Mi, ẹ wò ó, ṣe mọ̀ pé a ò kì í fẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ sí ẹ̀yin ọmọ Yorùbá, especially èyí tẹ́ ẹjọ́ mojúlówó ni o. Ṣé rí mo ṣe wá gbọ́ information, mo ní no, ẹ jẹ́ kí n mú wá fún àwọn èèyàn wípé káwọn náà fetí ara wọn gbọ́, because tá a bá ń fẹnu sọ, á dàbí pé yẹn ṣé ń dẹ́rù bà wọ́n ni, ṣé ń ṣe gbá kan, ṣé ń ṣàwo kan. Ṣé rí, àánú mà ṣe mí o. Ẹ̀dá kọ́kọ́ sọ báyìí pé ṣé oníwọ̀ tó ń lọ party kọ́kọ́ dínkù náà, tó bá dẹ̀ dúkù ìwọ ló mọ̀ àtàn kí á kò kàn mí. Ìwọ tó jẹ́ pé gbogbo party ló máa ń lọ, ìwọ tó jẹ́, ẹ wo, ẹ má jẹ́ ń fẹnu sọ gbogbo ẹ̀. Ẹ̀hẹ́n, ẹ wá lọ gbọ́ bí arákùnrin ṣe sọ ọ̀rọ̀ yìí. Ah, ẹ wo, ẹni yẹn ní láti pe Ọmọlúkà tí wọ́n ṣàlàyé fún Ọmọlúkà ní pé ẹni ọ̀rọ̀ tó wọn fẹ́ sọ yìí, òun ò lè bá àwọn tó wà Nàìjíríà sọ, àwọn tó wà lábúrò lòun lè bá sọ, kó lè tú àṣírí yẹn. Ẹ wo, àṣírí pọ̀ ẹ́, ẹ̀yin gan lọ nílò pé ha, níbo la tún fẹ́ sá sí báyìí? Ẹ má jẹ́ sọ̀rọ̀ tán. Ẹ̀hẹ́n, ẹ wá lọ gbọ́ bí arákùnrin bó ṣe ṣàlàyé ọ̀rọ̀ yìí fún Ọmọlúkà. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́.
Kan lè ṣẹlẹ̀ very soon ní ilẹ̀ Yorùbá.
Ṣé ẹ̀ ń gbọ́ o, nǹkan kan very soon.
Àti ilẹ̀ Ìgbò.
Àti ilẹ̀ Ìgbò.
Nǹkan kan lè ṣẹlẹ̀. Ó lóun tí ìmọ̀ ni wọ́n sì ń sọ ní caucus wọn ní barrack ni pé ó likely pé wọ́n fẹ́ ṣọ́ọ̀bù wọn, wọ́n fẹ́ kó wọn lọ sí north, wọ́n máa tún kó àwọn míì wá, àwọn set of military young soldiers, wọ́n máa kó wọn wá sísàlẹ̀.
Wọ́n attack mosque ní Yorùbá land, wọ́n attack many gathering event, ibi tó bá ti ń ṣe event, wọ́n máa attack yín níbẹ̀. Mi ní kẹ́ má ṣe party yín o, ṣùgbọ́n wẹ̀yìn ẹ wò, mi ní sọ ju yẹn lọ. Now, ẹ jẹ́ n padà sẹ́yìn. Mi ní padà sẹ́yìn lórúkọ Jésù, iwájú ni màá máa lọ. Ẹ wá gbọ́, kí n mú gbogbo àlàyé tí mo ṣe yẹn jẹ́ gbé sẹ́gbẹ́ kan. Ẹ̀yin tí ẹ̀ ń wò mí maybe for the first time or ẹ ti ń wò mí tẹ́lẹ̀, ẹ jòkó, ẹ fọwọ́ yín lé, ẹ jẹ́ ká jọ gbé ọ̀rọ̀ yìí yẹ̀ wò. Let us debate on this. Ask yourself, are we supposed to be in Nigeria? Ṣé ó yẹ ká wà nínú Nàìjíríà? Ẹ béèrè lọ́wọ́ ara yín, ẹ compare gbogbo situation tó ń ṣẹlẹ̀. Ṣé ó yẹ ká wà lórílẹ̀‐èdè kan pẹ̀lú àwọn aráabí? They killed over 200 people in Benue. Ìyẹn ò tí ì tán, wọ́n gbọ̀nà Maiduguri lọ ní Borno, wọ́n tún pa èèyàn lọ rẹ́rẹ́rẹ́rẹ́. Ìyẹn gómìnà sì sọ pé òun ò gbọ́ tí Kánò tún ṣẹlẹ̀. The same country ládẹ̀ láàjọ wà. Ẹ jọ̀ọ́, mo ń bí ní ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin amòye, ẹ̀yin ọlọ́pọlọ pípé tẹ̀ ń wò mí, kí ni ìdánilójú pé táwọn people yìí bá pa ara wọn tí wọ́n ń pa lọ́run, táwa believe pé wọ́n ń pa yẹn, tán bá pa wọ́n dé level kan tí wọn ò rá wọn tán lè pa mọ́, kí ni ìdánilójú pé wọn ò ní move wá sọ́dọ̀ yín káwá bẹ̀rẹ̀ sí ní pa ẹ̀yin náà? After all, it's the same Nigeria. Àánú ṣe mí, omijé ń gbọ̀n mí. Ìgbà tó sì lọ́ra pé ìgbà tó sì dẹrùn là ń tẹ mọ́ yín létí sìn. Ẹni ká gbẹdùn lọ, ẹ là ń ranjú, ẹni ká shut up, but èmi ń sọ, mò ń tún sọ sẹ́ẹ̀, bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, gbogbo ẹ̀yin tẹ́ ń kàn mí, ẹ̀yin tẹ́ ń bú wa, bó lè níyín, igbá níyín, àwo gbogbo yín yẹn pátápátá, tọ́rọ̀ bá délẹ̀ tó di gbàá, ẹ̀yin lẹ máa kọ́kọ́ forí fa, ẹ̀yin ni wọ́n máa tẹ̀ kọjá. Ó ṣùọ̀, torí kàkà kẹ́ ẹ sún wa ní backup, kàkà kẹ́ ẹ support wa, kẹ́ ẹ jẹ́ ká jọ kéde kí gbogbo àgbáyé gbọ́ pé a lè dúró síbi tá a wà yìí mọ́. Thank you, brother mi Ọ̀túnba Babalọ́lá Akínkùnmi, God bless you, I appreciate. Kàkà kẹ́ ẹ sowọ́pọ̀ pẹ̀lú wa, kẹ́ ẹ jẹ́ ká jọ pariwo, ẹni ṣe là ń ranjú, ẹ ló lè ní wá, ẹ ló ní jìbìtì ní wá. No problem, ṣùgbọ́n tó bá délẹ̀, ẹ̀yin lẹ máa kọ́kọ́ forí fa o. Ọba Ọlọ́run, ọba tí kìí ṣèkà ni, ọba tí kìí ṣèkà is a God of just. Now, ẹ jẹ́ n padà síbi tí mo wà. Mo fi ìgbà kan sọ̀rọ̀ fún yín.
Òjò Kanke, God bless you, daddy mi. Ẹ try kẹ́ pè mí o, tọ́jọ́ 3 tá a ti sọ̀rọ̀ last o. Ẹ pè mí o, àwọn tèmi lákòókò nìyẹn. Ṣé rí, mi ò ní tàn yín. Ẹgbẹ́ gbé wa yẹ̀ wò, àwa àtàwọn ará bí ò kì í ṣe kan. Kí là ń ṣe pẹ̀lú wọn? Kí là ń ṣe lọ́dọ̀ wọn? Must we fold our arms in the name of one Nigeria títí dìgbà táwọn people yìí á bẹ̀rẹ̀ sí ní wọ àárín wa tán, bẹ̀rẹ̀ sí ní pa wá nípakúpa? Already they have been killing us. Wọ́n ti ń pa wá, wọ́n ti ń fìyà jẹ àwọn èèyàn wa. Ṣé ó yẹ ká wá fold ọwọ́ wa dìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pa 200, pa 300, tá máa ju bọ́ọ̀mù sí wa? Àwọn suicide bomber. Yorùbá ò dẹ̀ kí ń fúnra. Obìnrin bìnrin, wọ́n á di bọ́ǹbù sí inú ẹ̀, wọ́n á gbé ìjáàbù sórí ẹ̀, wọ́n á múra fún bí mùsùlùmí, bí ẹlẹ́hàá. Á rìn wọ ibi tẹ́ ẹ ti ń ṣe party, gbòò, bọ́ǹbù á dún, gbogbo yín á dẹ̀ kú. Wọn ò ní, nítorí tí ò sí security, nítorí tí Yorùbá ò fúnra ẹ̀ ní mọ̀, wọ́n á dẹ̀ pa yín. Ní ọdún tó kọjá, tẹ́ ẹ̀ bá gbàgbé, sọdún tó kọjá nígbà yìí, pọ́dún yìí sì ni, ní Iléṣà ń bí, Iléṣà yìí, Iléṣà bí Ìjẹ̀ṣà, ẹ ti gbàgbé pé wọ́n mú àwọn Fúlàní kan bẹ́ẹ̀ níbi tí wọ́n ti ń ṣe bọ́ǹbù, wọ́n ń to bọ́ǹbù ní Iléṣà ń bí. Tí bá parọ́, ẹ sọ fún mi. News gbé, news gbé lọ́dún, ó dà pé early this year ní ọdún tó lọ. I don't actually remember the time. If not late last year, it will be early this year. Tí wọ́n mú wọn níbi tó ti ń to bọ́ǹbù níléṣà. Àánú ṣe mí fún Yorùbá. Ṣẹ́rẹ́ yìí tẹ́ wà l'abroad, mo kí yín, ẹ kú oríire o, ẹ kú oríire. Ẹ̀yin tí ẹ ti bọ́ ń di yín, ẹ ti bọ́, ẹ ti bọ́. Àwa tá a há síbẹ̀ tá a rí mi lọ bá àwa ní, àwa ní kẹ́ àánú wa kó máa ṣe yín. Thank God I don't just go to party anyhow. Mi dédé lọ party. Kódà tí n bá lọ party, ojú lálá kan fi sọ́rí ni mo fi ń ṣe party. Tí mo dẹ̀ bá máa lọ, a jẹ́ pé ẹni yẹn ti jẹ́ onítìjú mi, mi lè avoid díẹ̀ ni mo ṣe fẹ́ lọ. Ẹ gbọ́, ṣe rí ìjà tó ń lọ láàrin Iran àti Israel? Àwọn aráabí fẹ́ gbabẹ̀ wọlé o. Mi ìṣú ọ̀pẹ́, ẹ gbọ́ mi dáadáa. Àwọn aráabí fẹ́ gbabẹ̀ o. Ayé sọ pé kí ló, ọ̀nà wo ló gbà fi kàn wá? Òótọ́ ni, but ta ló mọ ibi tí ọ̀rọ̀ yẹn fẹ́ land sí lọ́wọ́lọ́wọ́? À ń bẹ Ọlọ́run kó má land sí world war, torí tó bá ti lọ di pé dóò, gbogbo àwọn orílẹ̀-èdè yẹn ni wọ́n ní policy, oníkálukú ló ní policy tó ń tẹ̀lé, gbogbo wọn náà jọ ní agreement. Ṣùgbọ́n mo jù ẹ́ ò jù mí, mo jù ẹ́ ò jù mí, ò tó mi, tó ń ṣẹlẹ̀ láàárín gbogbo wọn, ó lè dá wàhálà sílẹ̀ anytime. Yorùbá land was supposed to be one of the safest country in the world because we are peaceful. A ní dédé kọlùyàn, a dẹ̀ ní dédé sọ pé èèyàn méjì ń jà. Yorùbá ò kì í ṣe é. Àwọn méjì ń jà, wàá dẹ̀ máa sọ pé lágbájá lèmi support, lágbájá ni mo. Yorùbá ò ní ṣe é. Yorùbá máa wọ́nà bó ṣe máa paná ẹ̀ ní. Ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀. Ìjà tó fẹ́ jà yìí, ó lè kan àwa náà. Ẹ jẹ́ ká wọ́nà ká paná ìjà yẹn. That is Yorùbá. Ẹ má ṣe mí gbọ́, mi sọ pé áńgẹ́lì ni wá o, but ó wà nínú ìran Yorùbá, nínú ẹ̀jẹ̀ wa. 80 to 90% of ọmọ Yorùbá ló máa ṣe irú ẹ̀. Tó bá rí téèyàn méjì ń jà, bó ṣe máa paná ẹ̀, bó ṣe máa sọ fún wọn pé ẹ má jà, tó ṣe máa create àlàáfíà sáàrin wọn ló máa wá. That is ẹ̀jẹ̀ Yorùbá ni. And for that reason, we were supposed to be one of the most safest and peaceful country in the world, tó bá jẹ́ pé ẹ gbà ká dá dúró on our own. Báwo lẹ ṣe expect pé omi gbígbóná àtomi tútù, ẹni káwọn méjèèjì jọ máa ṣe, kí ló máa ṣẹlẹ̀?
Omi yẹn á waste ni, kò ní gbóná, kò ní tutù, kò ní wúlò. Àwọn bí àwọn Fúlàní, they want to use the opportunity of what is going on to strike. Thank God, ọ̀pọ̀lọpọ̀ nínú yín lẹ̀ ń wo VDM, Very Dark Man, nígbà tó rìn bọ́bọ̀bọ́ yẹn, bó ṣe kéré tó yẹn, tó ṣe rí bímbí yẹn, òun náà ń gbá research, ó ríran o. Ó ti sọ fún yín, ó ní wàhálà fẹ́ ṣẹlẹ̀. Those people have surrounded every state, tó fi lórí ilẹ̀ Ìgbò tó ń pariwo, "This is Biafra land." Ẹ̀ ń tara yín jẹ. Ẹni tó ń ṣọ́yàn, ó lágbára ju èèyàn tí wọ́n ń ṣọ́ lọ. Wọ́n ń ṣọ́ àwa ni, àwa ò sọ anything. Party là ń ṣe. Kẹ́pọ̀ Bẹ́sẹ̀rẹ́, pé Pasuma, pòṣùpá, pé Kwanwan, Wàsíù, kẹ́pẹ́ gbogbo wọn kọ́ máa kọrin, àtàwọn màmá màmá, kí sọjí máa lọ́nu church. Ìtawà ń ṣe ńlẹ̀ Yorùbá nìyẹn. Àkíyèsára, àwa security conscious at all. It is getting to that level now. Wọ́n ti study yín, wọ́n ti mọ̀ yín, wọ́n mọ everything about Yorùbá. Nítorí àìwà security conscious wa, Fúlàní, ibi tí ìwọ ọmọ Yorùbá, ìwọ ọmọ onílùú gan, ibi tó o mọ̀, àwọn ará bí mọ̀, wọ́n ti fi ọ̀kadà, wọ́n ti ṣọ̀kadà lọ́bẹ̀, wọ́n ti mọ̀ jù ẹ lọ. Àkúrẹ́ tí mò ń gbé yìí, àìmọye ọmọ Àkúrẹ́ tó jẹ́ pé wọn ò mọ bí mi l'Àkúrẹ́, wọn kàn ń gbọ́ ni. Mò ń rí wọn, wọ́n yapa, wọ́n á ní sọ ọmọ bíbá lòun ò mọ̀, ó dẹ̀ jọmọ Àkúrẹ́, kò dẹ̀ kúrò l'Àkúrẹ́ rí. Ṣùgbọ́n Fúlàní mọ̀ bẹ́ẹ̀, wọ́n ń gbọ́kadà lọ. Bó bá dárúkọ ẹ̀, wọ́n sọ fún ẹ báwọn mọ̀. Wọ́n ti survey ilẹ̀, gbogbo everything ti wà lọ́wọ́ wọn. Mo ti sọ fún yín lọ́jọ́ tí mo lọ Ìkòròdú, táwọn wọ́lọ́kadà tó jẹ́ pé ọ̀kadà bíi 20, 19 nínú wọn lọ́mọ Fúlàní l'Haúsá. The same thing níjọ́ tí mo lọ Badagry, tí mo lọ sáàfin kábíyèsí Badagry, tí àwọn ọ̀kadà tó fẹ́ gbé wa lọ sáàfin, tó jẹ́ pé gbogbo ọ̀kadà tá a rí pátápátá, Fúlàní ní gbogbo wọn pátápátá, wọn ò gbọ́ Yorùbá. Already wọ́n ti dúdú, wọ́n ti round, wọ́n ti surround wa nítorí àìfura wa. Now they are ready. Audio kan wá jáde táwọn ẹnìkan send sí mi, wọ́n send ẹ̀ sí mi recently. Ó tó èèyàn bíi mẹ́ta, ó tó èèyàn mẹ́ta mẹ́rin tó send audio yẹn sí mi. Mo fẹ́ play ẹ̀ fún yín kẹ́ ẹ gbọ́. Ẹ rẹ́ sì ṣe, ẹ rí ẹ̀sìn ṣe, kí ló dé? Ẹni tó bá láròjinlẹ̀, wàá mọ̀ yín pé ẹ̀sìn wà lọ́tọ̀, ìran mi wà lọ́tọ̀, ó méjèèjì ló yàtọ̀ síra pọ́nbélé. Ẹ̀sìn ọ̀tọ̀ ni, ìran mi ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n àwọn olórí burúkú kan wà tó jẹ́ pé wọ́n ń bá ìran wọn jà nítorí ẹ̀sìn, ẹ̀sìn tó ń ṣekú pa yín. Àwọn ará abídà ń sọ, wọ́n á gbé èèyàn sílẹ̀, wọ́n fẹ́ dúnbọ̀ ẹ̀, wọ́n fẹ́ gé orí ẹ̀, wọ́n máa ṣe Allahu Akbar, Allahu Akbar. Ìtumọ̀ Allahu Akbar, tí mi bá ṣe mistake, ni pé Allah is great, Ọlọ́run tóbi lọ́ba, àbí báwo ni? Àbí ẹgbọ́n Ọlọ́run ga dẹ̀ ni? Tí ó bá jẹ́ pé lótìtọ́ àtòdodo Ọlọ́run ni àwọn people yìí ń sìn, Ọlọ́run ló ní kán gbé odidi èèyàn kan dúnbú ẹ̀, kan pa, tán dẹ̀ ń pariwo Allahu Akbar, wọ́n dẹ̀ ń gé ọrùn ẹ̀. No, ọ̀tọ̀ lẹ̀sìn. Àní ẹ má ṣe sáàmù yín o, ṣùgbọ́n rántí pé o ti jẹ́ ìran Yorùbá kí ẹ̀sìn Islam tó dé o. You are a Yorùbá, ìran díran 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 díran, ẹ ti ń jẹ́ Yorùbá kí Islam tó dé. Ẹ jẹ́ n play audio yẹn fún yín.
Kí n jẹ́ kí àwọn èèyàn wa ó mọ̀ wípé
Ẹ gbọ́ láti bẹ̀rẹ̀.
Sí gbogbo àwa ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ ojíire, ẹ jọ̀ọ́, ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́ kẹ́ gbọ́ mi. I got this message From a close source tó jẹ́ wípé ó wà ní military, àbúrò ló jẹ́ fún mi. Ó pè mí, ó lóun ò lè pe Nàìjíríà láti sọ̀rọ̀ fún lóun, láti jẹ́ abroad ló lè pè. Ó lóun ò lè pè ní direct line. Ó ní because wọ́n monitor gbogbo call wọn pátápátá. Ó ní kò sí gbogbo call, direct call tí any person tó wà nínú combat ní military Nàìjíríà tó lè make out tí ó kì í gba ọ̀dọ̀ àwọn ọ̀gá wọn. Ó ní wọ́n ti ṣe síbẹ̀ tó pé gbogbo conversation ló gba ọ̀dọ̀ wọn, so wọ́n máa listen sí gbogbo conversation. Ó ní but ó ní wọn à lè get ti WhatsApp. Ó lóun ló fi pè mí. Ó ní kí n jọ̀ọ́, kí n jẹ́ kí àwọn èèyàn wa mọ̀ wípé nǹkan kan lè ṣẹlẹ̀ very soon ní ilẹ̀ Yorùbá
Ṣé ẹ̀ ń gbọ́ o? Nǹkan kan very soon.
àti ilẹ̀ Ìgbò. Ó ní nǹkan kan lè ṣẹlẹ̀.
Àti ilẹ̀ Ìgbò.
Ó lóun tí ìmọ̀ ni wọ́n sì ń sọ ní caucus wọn ní barrack ni pé ó likely pé wọ́n fẹ́ shovel wọn, wọ́n fẹ́ kó wọn lọ sí north, wọ́n máa tún kó àwọn míì wá, àwọn set of military young soldiers, wọ́n máa kó wọn wá sísàlẹ̀, wọ́n máa kó wọn lọ sí south east, south side àti south west.
Àwọn people tá à ń sọ yìí, ẹ má gbàgbé, mo sọ fún yín, wọ́n ti implant àwọn èèyàn wọn sí inú military pátápátá. Abẹ́ ti gbàgbé ni? Ṣé ti sáré gbàgbé ni? Almost 200 plus tí wọ́n láwọn Boko Haram repentant, tí wọ́n dẹ̀ dé, wọ́n dẹ̀ kó gbogbo wọn sínú iṣẹ́ sójà. Ṣé ti sáré gbàgbé ni, ẹ̀yin èèyàn mi? They control the military. Anyway, ẹ máa gbọ́ lọ. Hey.
West. Ó ní ṣé mo rí àwọn Fúlàní tán
Please power tap, power tap, ẹ bá mi tap, ẹ jọ.
Wá sí ìsàlẹ̀ yẹn pátá. Ó ní àwọn ajagun ní, àwọn apànìyàn ní. Ó ní ṣé a rí obìnrin láàrin wọn? Ó láàlú obìnrin láàrin wọn. Ó ní ṣé mo rí wípé láìpẹ́ láì jìnnà, àwọn obìnrin Fúlàní tán wà níbi Sẹ́ríkì, tán wà ní Èkó, tán wà ní gbogbo àwọn ilẹ̀ Yorùbá ti bọ̀, ó lè rí i pé wọ́n máa máa di ẹrù wọn, wọ́n máa máa padà lọ sí north. Ó láwọn obìnrin àti ọmọ kéékèèké wọn ni pé wọ́n máa kó wọn lọ. Wọ́n ti sọ pé ká máa padà sí north, àwọn obìnrin wọn àti àwọn kéékèèké wọn, wọ́n máa kó wọn padà lọ sí north àti àwọn àgbàlagbà, àwọn arúgbó wọn. Ó ló máa wá kó àwọn ọ̀dọ́ sílẹ̀. Ó ní tá bá ti rí i pé gbogbo àwọn obìnrin wọn àti ọmọ kéékèèké wọn àti àwọn àgbàlagbà àwọn tá lè jà pé wọ́n ti lọ tán, ó ní ìgbà ìkíní ẹ̀ máa bẹ̀rẹ̀.
Ṣé ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn?
Máa bẹ̀rẹ̀ very soon, within the period of 2 weeks. Ó ní so, ó ní àwọn Fúlàní tán wá sí ìsàlẹ̀ wa, tán kó wọn wá yẹn, ó ní gbogbo wọn ló ní ammunition dání. Ó ná máa bẹ̀rẹ̀.
Mo sọ fún yín nígbà tí mo lọ sí Lẹ́kí, nítòsí ibi tí Dangote ṣe refinery sí. Ṣé mi ò sọ fún yín ni àwọn tí mo rí? Wọ́n kọ́ ilé juguru juguru, wọ́n kọ́ chékéré chékéré báyìí wọ́n ṣe kọ́ àwọn ilé yẹn. Ilé wọn yẹn, adé ṣe fẹ́ ní àyíkó, wọ́n máa ń ṣí sókè, ṣùgbọ́n táwọn ọba ṣí lójú yẹn, ẹ lè mọ̀ pé wọ́n máa ń ṣí. Ó ṣe é ṣí. Ìsàlẹ̀ ilé yẹn, ìbọn, àwọn nǹkan ìjà náà kó kún bẹ́ẹ̀, ṣùgbọ́n lókè wọ́n ta, wọ́n ṣe, wọ́n fi ìmọ̀, wọ́n fi ṣe òkè ẹ̀. Wọ́n ń gbé bẹ̀, wọ́n ń ta Indomie, wọ́n ń ta provision kéékèèké lójú ti yín. Ẹ mọ̀ pé àwọn tó fẹ́ wá ṣekú pa yín. Ẹ believe, we don't believe in tó ń pa wá lọ ní pọ̀pọ̀lọpọ̀ Yorùbá ò believe. We don't believe in this pé ó lè ṣe é ṣe tàbí kò tiẹ̀ lè. Irọ́ lọ̀pọ̀lọpọ̀ believe pé ó jẹ́, ṣùgbọ́n nígbà tó bá délẹ̀ tán, mo ń sọ yìí, ó máa ṣojú onílé, ó máa ṣojú olóko.
Ó ní wọ́n máa bá bẹ̀ sí pa ènìyàn. Ó ní wọ́n máa bẹ̀ sí attack Yorùbá, wọ́n máa bẹ̀ sí attack ọ̀dọ́ ọ̀dọ́ Yorùbá, wọ́n máa attack Igbos, wọ́n máa attack anybody.
Wọ́n lọ́dọ̀.
Àwọn tákò wọlé yẹn.
Wọ́n sọ fáwọn àgbààgbà, àwọn ọ̀dọ́.
Tá ti ń pa wọ́n, tá ti ń pa wọ́n ládùúgbò, tá ti ń yalé pa wọ́n, tá ti ń búṣà wọn. Ó ní àwọn èèyàn wa máa kígbe oró, wọ́n ti pa àwọn èèyàn wa. Ó ní federal government àwa pretend nígbà yẹn ni pé láṣẹ máa wá mú fún wọn new soldiers wọlé pé láti lè wá stop àwọn tó ń pànìyàn yẹn. Ó ní irọ́ ni o.
Ṣé ń gbọ́?
Ó ní game tí àwọn military, àwọn gọ́ọ̀mẹ̀ntì tó fẹ́ play fún Yorùbá ti bọ̀ nìyẹn.
Ó ní wọn á ti pààyàn gan, ó lè jẹ́ 2 days, wọ́n máa pààyàn gan. Ó ní wọ́n máa sọ pé wọ́n fẹ́ deploy wọn army wá kó lè wá stop wọn. Ó ní irọ́ ni. Ó náà wọn army àtúwá wọlé, ó láwọn èèyàn ò ní stop, ó náà sì máa pààyàn. Ó náà fẹ́ reduce population Yorùbá àti Ìgbò, sọ pé àní lè lẹ́rù ní rí ẹnu sọ ọ̀rọ̀. Ó ní game wọn nìyẹn o. Ó ní ká jọ kí everybody kó lọ ready o. Ó ní kékulé kó sọ fún toko, kí everybody kó lọ ready. Ó ní tí ẹ bá lè sọ fún àwọn OPC tó wà ládùúgbò yín, kó kálukú sọ fún wọn pé ká ready fún wọn, ká má sùn. Ó ní ká má sùn péye o. Ó ní ká má sùn àtọ́ péye. Ó lóru náà máa àwọn pépè ọmọ bẹ̀ sí àtàkì, ọmọ máa jálé, tó ọmọ bẹ̀ sí pa ènìyàn, ó tó ọmọ bẹ̀ sí pààyàn. Ó ní tójú bá ti mọ́, wọ́n á sá lọ, wọ́n á sá lọ, ẹlẹ́ni rí wọn mọ́. Oríṣiríṣi owó tí wọ́n mọ̀ pé Yorùbá máa attack padà, pé àwọn Fúlàní ló ṣe é, a fẹ́ máa attack wọn lọ, máa pa ìyàwó wọn àtàwọn ọmọ kéékèèké wọn. Oníwọ̀n ti kó wọn padà lọ sí north.
Ẹ jẹ́ kí n rán yín létí, bóyá ẹ gbàgbé, màá rán yín létí. Ọdún tó kọjá, was it last year or 2021, 2023? Tẹ́ ẹ bá gbàgbé, màá rán yín létí. Ẹ rántí mọ́tò bọ́ọ̀sì tó lé ní 50 tó kó àwọn Fúlàní tí wọ́n kó wọn lọ sí barrack tó wà lÓkìtìpupa, tí bàbá chief kan kígbe síta lọ́dún náà lọ́hùn? Kí lẹ gbọ́ lẹ́yìn ẹ̀? Kí ló padà tibẹ̀ jáde? Ẹnìkan sọ̀rọ̀, Lawan sọ̀rọ̀, ó ní it was Buhari regime. Of course, brother, ó lè jẹ́ Buhari regime, but the question is this: gbogbo àwọn nǹkan tá a sọ, ṣé kò ṣẹlẹ̀? Ṣé àárí mọ́tò tó load tí wọ́n kúnnú ẹ̀ tẹ́tẹ́tẹ́ tí wọ́n lọ sí Òkìtìpupa nígbà yẹn? Kí lẹ gbọ́ nípa ẹ̀? Ibo ló parí sí? Ibo ló end sí? Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ẹ̀, ṣe rántí tí wọ́n sọ fún wa? Wọ́n láwọn tí wọ́n kó wá tán wá ṣe training ni. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ní ọdún tó lọ, odindi mọ́tò bíi márùn-ún, no, not five, I think it's seven, bọ́ọ̀sì méje làwọn aráabí load. Wọ́n dẹ̀ load weapons kúnú ẹ̀ bá, wọ́n dẹ̀ gba Ondo State kọjá, wọ́n ń lọ, bóyá Èkó ni wọ́n ń lọ, bóyá Abẹ́òkúta, bóyá àìmọ̀ ibi tí wọ́n ń lọ. Wọ́n dẹ̀ gba bí signal dẹ̀ jáde wípé àwọn bàbá ń ṣẹlẹ̀. Àwọn Àmọ̀tẹ́kùn bẹ̀rẹ̀ sí ní lé wọn. Àmọ̀tẹ́kùn lé wọn, wọ́n escape mọ́ àwọn Àmọ̀tẹ́kùn lọ́wọ́. Wọ́n ṣáà rí bọ́ọ̀sì wọn kan gbà. Tẹ́ ẹ bá sì rántí, fídíò yẹn wà online. Àwọn tó sá lọ, ibo ni wọ́n wà nínú gbogbo bọ́ọ̀sì tó lọ? Torí ọ̀gá Àmọ̀tẹ́kùn sọ yí pé nine gan ni wọ́n ní, nine buses ní bọ́ọ̀sì wọn. Ẹyọ kan làwọn Àmọ̀tẹ́kùn rí, six nínú ẹ̀ tí wọ́n lọ kíní náà ti lọ rí yẹn mú. Bọ́ǹsì ló bá yé yẹn jẹ́ tí wọ́n fi rí mú. Ìlú tó wà ní boundary Ondo State àti Ọ̀ṣun State yìí, Ọ̀wẹ́nà, Ọ̀wẹ́nà ni wọ́n ti lọ rí mú. Àwọn tó kù dẹ̀ lọ. Ẹyọ kan tí wọ́n rí mú yẹn, ṣe àmọye ìbọn tí wọ́n rí nínú ẹ̀? Fídíò ẹ̀ wà ọ̀nà ẹ̀, lọ wo fídíò ọ̀hún. Mi ì fi ṣàsọdùn. Gbogbo àwọn tó sá lọ yẹn, ibo ni wọ́n wà? Pípa tán lọ pa àwọn tán pa ní Benue recently báyìí, ṣé Buhari regime ni? 28 ni wọ́n pa lóṣù tó lọ ní Àlà ní Àkúrẹ́ ń bí. Ṣé Buhari regime ni? Àwọn tí wọ́n pa lẹ́kìtì, tí wọ́n pa lọ́ṣun, tí wọ́n pa lóńdó, tí ò tí ì ju ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ 2 báyìí, ṣé Buhari regime ni, brother mi? Yorùbá ní kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ ní imú ẹlẹ́dẹ̀ ń wọgbà, díẹ̀díẹ̀ ní imú ẹlẹ́dẹ̀ ń wọgbà. Wọ́n ti wá ń test yín, wọ́n ti ń gbé yín yẹ̀ wò pé àwọn bá strike, bóyá ẹ máa yọwọ́ or not. Lára ẹ̀ ni wọ́n dánwò nílùú Ọ̀wọ̀ pé ẹ wọnú church, ẹ yanjú. Wọ́n wọ church, wọ́n pààyàn. Kí lẹ gbọ́? Àwọn tí wọ́n ti condemn, tẹ́ ẹ bá mọ̀, ẹ lọ mọ̀ lẹ́nìí. Wọ́n bá sọ fún yín wípé wọ́n arrest àwọn tó ṣiṣẹ́ ọ̀hún, pé wọ́n dájọ́ ikú fún wọn, ní ká pa wọ́n, irọ́ ni. This is Nigeria. Àwọn tó ti condemn, tó ti ṣe é ṣe, tó ti dájọ́ ikú fún, tí wọ́n wà ní Inú ọgbà ẹ̀wọ̀n, àwọn náà lọ kó jáde tán lọ ń blame páwọn ló wá ṣiṣẹ́ Ọ̀wọ̀. Àwọn tó ṣiṣẹ́ Ọ̀wọ̀ ti lọ, wọn ò rí wọn kó. Wọ́n mọ̀ọ́mọ̀ ṣe yẹn ni láti lè wo reaction yín, láti lè wo reaction yín, láti lè fi mọ̀ bóyá lóòótọ́ táwọn bá strike, bóyá ẹ máa ṣe. Kí lẹ ṣe nígbà tí wọ́n wá attack lọ́wọ́? You did nothing. Yorùbá, kò sí tẹ́ ẹ ṣe. Mo délùú Ọ̀wọ̀ lọ́jọ́ náà lọ́hùn, Ọ̀wọ̀ pa késekése késekése ni. Òòṣà Ìbàdàn, if you want to ask me question, you are free, my brother. If you have my number, you can send it. Tó bá dẹ̀ ní nọ́mbà mi, o lè béèrè question yẹn níbí, màá dá ẹ lóhùn, kò sí wàhálà, àjọ wà papọ̀ náà ni. Kí ni Yorùbá ṣe nígbà tí wọ́n wá pààyàn lọ́wọ́? Nothing. Níjọ́ tán pààyàn, tán jó ààfin, tán jó ààfin ọba ní Ìbàràpá, kí ló ṣẹlẹ̀? Nothing. Èèyàn 28 tí wọ́n pa ní oṣù tó kọjá l'Ákúrẹ́, kí ló ṣẹlẹ̀? Nothing. Wọ́n test yín ni láti lè wo pé táwọn bá máa ṣe, ṣé wọ́n á lè dìde, ṣé wọ́n á lè jà? Wọ́n dẹ̀ ń gbé yín yẹ̀wò, wọ́n rí i pé kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe. Ìyẹn náà ṣe ní plan now, proper planning to strike. VDM sọ fún yín pé ìrìn tó ń rìn, ìwádìí tó ń ṣe, ó show full assurance that those people are ready to wage war against anybody in Nigeria, and their target is Yoruba land. VDM sọ, ẹ lọ gbọ́, is online. They are ready to wage war against anybody. Ẹni tó bá fẹ́ pè wọlé, ẹ jẹ́ n fún yín nọ́mbà mi lẹ̀ ń wò yẹn, 07046092484. Nọ́mbà tẹ́ máa pè sí nìyẹn. Òòṣà Ìbàdàn, 07046092484. Ẹ pè é ní WhatsApp, please, WhatsApp, WhatsApp. You yìí ó lóun fẹ́ béèrè question ní, "I want to ask, what's your disposition towards the present Tinubu administration?" I am not a politician, my brother. Mo ti gbé ẹ̀wù politics, mo ti gbé kọ́ láti 2019. Thank you for the gift. Mo ti gbé kọ́ láti 2019, so I'm no longer interested in anything politics. What I am after now is Yoruba land, freedom of Yoruba land. Oh, èyí tó ń jáde lẹ́nu mi is freedom, freedom, freedom is coming tomorrow. Get ready, mama, prepare for your freedom. Freedom is coming. Wọ́n sọ fún yín pé àwọn terrorists, wọ́n náà sọ pé àwọn repent, wọ́n dẹ̀ bá yín kó gbogbo wọn wíì, wọ́n kó wọn sínú iṣẹ́ sójà. Ẹjọ́, security wo ló wà ń bẹ̀ mọ́? What is security in that? Ẹ̀ẹ́dẹ̀ fúnra. Ẹni tó bá fẹ́ pè mí kó pè 07046092484. That is the number. Àní pẹ́ mọ́ tá a máa fi parí ètò yìí. Ìgbọràn sàn ju ẹbọ rírú. Yorùbá, ẹni bá fẹ́ràn, máa ṣe party yín lọ, ẹ máa ṣe òkú àgbà, ẹ pa màlúù 50, ẹ pa màlúù lọ rẹ́rẹ́rẹ́rẹ́, dáná lọ, ẹ ta ilé bàbá yín, ẹ ta ilẹ̀ bàbá yín, ẹ fi ra màlúù, ẹ fi pelére, ẹ pe Òṣùpá, pe Wàsíù, pe gbogbo wọn, ẹ máa ṣe party, ẹ máa jó lọ. Ó kù tíntínní, wọ́n máa fi wọlé sáàrin yín. Ẹ ní bí wọn ò ní check. Nígbà tó bá múra tó fẹ́ wọlé, tẹ́ ẹ̀ ń wò ó bí ẹlẹ́hàá, tó bá rí i pé tóun bá múra bí ẹlẹ́hàá pé wọ́n lè tètè fẹ́ ṣe, á múra bí obìnrin tó fine dáadáa. Ẹ rò pé ṣe ló sanra, bọ́ǹbù ló wà lára ẹ̀. Tó bá wọ bẹ̀, ó kàn máa mú bí eléyìí ni, á dẹ̀ rọra tẹ̀ ẹ́. Kíní wọn á ti wà lọ́wọ́ ẹ̀, fóònù lẹ máa pè é, á dẹ̀ rọra tẹ̀ ẹ́ gbòò, kò sẹ́ni tó máa escape ńbẹ̀, gbogbo wọn lákú.
Ìgbọràn sàn ju ẹbọ rírú. Ẹni bá létí kó gbọ́, a máa sọ ti tèmi. Mo kúkú tún ti sọ eléyìí, alágẹmọ ni mí, mo ti bímọ tán, àìmọ́jó ó kù sọ́wọ́ yín, àìmọ́jó kù sọ́wọ́ yín. Ṣé rí, mo ń sọ eléyìí fún yín kẹ́ bá lè mọ̀ ní o. Àwọn tẹ́ ń wò yìí, wọ́n ń wá opportunity ni pé kí nǹkan kan ṣáà ṣẹlẹ̀ kán lè rí bẹ́ẹ̀ gbà wọlé, kí nǹkan kan ṣẹlẹ̀ kán gbàbẹ̀ wọlé, kán gbàbẹ̀ wọlé sí yín lára. Ẹ wá mọ̀ pé kíjìpá ò kì í ṣàwọ̀. Yorùbá, mi ò ní nǹkan sọ fẹ́yìn àgbà mọ́. Èmi ò ń sọmọdé tó sọ pé ẹnu àgbà ń rùn, ṣùgbọ́n ẹ̀yin àgbà, ẹ ti kọ̀, ẹlẹ́ẹ̀fẹ́ kẹhùn sọ̀rọ̀, ó di dandan ẹ máa kẹtàn sáré o. Ẹlẹ́ẹ̀fẹ́ kẹhùn sọ̀rọ̀, ẹ máa kẹtàn sáré kẹ́ ẹ lè escape ẹ̀. Àgbà tí ó kẹhùn sọ̀rọ̀ á kẹtàn sáré. Tell me, kí ni similarities tó wà láàrin àwa àti Fúlàní? Kí ni similarities tó wà láàrin àwa àti Haúsá? Kí ni similarities tó wà láàrin àwa àti Ìgbò tẹ́ fi ní dandan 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 àfi ká ṣáà máa jọ ṣe? Tẹ̀yin àgbààgbà ò fi rò pé ó tọ́ ká pín, tẹ́ ẹ̀ fi rò pé n tó yẹ ni kó ní kálukú dúró láyé ara ẹ̀. Àánú ṣe mí fún ìran mi, ọkàn mi bàjẹ́ fún ìran mi. Ọmọlúkà ni mò ń jẹ́. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín, gbogbo ẹ̀yin olóríire tẹ́ ń wò wá, ẹ dákun, ẹ lọ bá mi wo fíìmù mi, ẹ lọ wo fíìmù mi, Asíndẹ̀mádé.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.